Tún kú déédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Gist Entertainment TV. Ara ò lè bí Fúnkẹ́ Akíndélé àti Eniola Badmus still fighting. Nollywood one-time best friend now sworn enemies. Ó lágbára. Nínú fídíò yìí láti máa bójú wo n tó fàjà láàrin Fúnkẹ́ Akíndélé àti ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ìyẹn Eniola Badmus. Ẹ wo ìjà tó wà láàrin àwọn àgbà òǹṣèrébìnrin tí wọ́n tún jẹ́ ẹni ayé ń fẹ́, bákan náà ni wọ́n jẹ́ igba ojúmọ́ nínú iṣẹ́ tíátà tí wọ́n yàn láàyò, ìyẹn Fúnkẹ́ Akíndélé tí gbogbo èèyàn ń pè lọ́wọ́lọ́wọ́ yìí ní Everybody Loves Jenifa, àti ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ minú ẹ̀, ọ̀rẹ́ àtìgbà èwe, Eniola Badmus, bákan náà tí gbogbo àwọn èèyàn ń pè ní gbogbo Big Girls. Eniola Badmus tiẹ̀ ti fìgbà kan sọ wípé kò sí ní tí ń jẹ́ ìjà rárá pínrín láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n ìjà náà tó korò bí jogbo ló fi ara hàn lẹ́yìn tí àwọn méjèèjì kọ̀ jálẹ̀ láti kí ara wọn kú ọjọ́ ìbí bí wọ́n ṣe máa ń kíra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjà tó wà láàrin àwọn ọ̀rẹ́ méjèèjì yìí là bá máa pè ní oníjogbo of jogbo, nítorí pé ìjà náà korò gidigidi bí ìwọ ni. Ní ọjọ́ ìbí Fúnkẹ́ Akíndélé la gbọ́ wípé Ẹniọlá kọ̀ jálẹ̀ láti máa fi kíkí ẹ̀ ránṣẹ́ sí ọmọ Akíndélé ní gbogbo ìgbà tí wọ́n wà nínú ìjà. Kò ránṣẹ́ kíkí sí i rárá rárá wípé kó tiẹ̀ kí pé happy birthday, ẹ ṣèyún lé ní. Ṣé ẹ rí, ní gbogbo ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún ní gbogbo big girls náà, ìyẹn Ẹniọlá Badmus náà máa ń ṣe ọjọ́ ìbí tiẹ̀ náà. A tún gbọ́ wípé Fúnkẹ́ Akíndélé náà tún kọ̀ jálẹ̀, òun náà fà á ké kọ́rí, òun náà ránṣẹ́ kíkí happy birthday sí ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jẹ́ tímọ́tímọ́. Èyí ló wá fi hàn wípé ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń fìrù yọ̀yàn, tó wá di pé ajá náà rí ni tó ń gbó, ó yẹ ká mọ̀ wípé ejò ti lọ́wọ́ nú. Ohun tí gbogbo àwọn èèyàn wá ń béèrè ni wípé kí ló fàjà láàrin àwọn ọ̀rẹ́ méjèèjì yìí gan-an tó fi wá di pé wọ́n yìí fẹ́ rí mí ara wọn láàtàn mọ́. Láwọn ọ̀rẹ́ méjì tí wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de tẹ́lẹ̀, tí wọ́n ti jọ ń jẹun nínú àwo kan náà, tí wọ́n jọ ń dáṣọ síra wọn lọ́rùn, ó wá di wípé wọn ò tiẹ̀ fẹ́ gbà tó ara wọn dámì mọ́. Kí ló fà á? Kí ló fàjà láàrin Fúnkẹ́ Akíndélé àtẹniọlá Badmus? Ẹ wo, kí n tó mẹ́nu bà ń tó fàjà, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ dákun o, ẹ má ṣe méní ṣe méjì, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share ẹ bá mi pín kó délé kó dóko kó lọ fàáfàá dáadáa, kẹ́yìn náà wá drop tẹ́ ẹ bá mọ ohun tó fàjà láàrin Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus, ẹ máa bá mi drop ẹ sábẹ́ comment section fídíò yìí. Ń bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu tèmi. Iṣẹ́ ìwádìí wa fi hàn gbangba wípé àwọn orísun tó mọ bí nǹkan ṣe rí sọ wípé ìjà náà ló bẹ́lẹ̀ nígbà tí wọ́n gbọ́ pé Ẹniọlá Badmus ó sọ àwọn àhesọ ọ̀rọ̀ kan nípa ìparun ìgbéyàwó Fúnkẹ́ Akíndélé, eléyìí tí ó sì jẹ́ wípé ó kó ìpòrúru ọkàn bá Fúnkẹ́ Akíndélé pátápátá. Látìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í wo ara wọn níran, látìgbà náà ni wọ́n sì ti bẹ̀rẹ̀ sí í mú ara wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ṣẹ̀wárí nínú interview kan tí wọ́n ṣe fún Fúnkẹ́ Akíndélé, níbẹ̀ ni wọ́n ti béèrè nípa Ẹniọlá Badmus lọ́wọ́ rẹ̀, ẹni tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tó súnmọ́ dáadáa jùlọ nígbà kan rí. Níbẹ̀ ni Fúnkẹ́ Akíndélé ti wá sọ pé Ẹniọlá Badmus máa ń pa mí lẹ́rìn gan-an ni o, mo sì máa ń fẹ́ láti súnmọ́ ní gbogbo ìgbà, àmọ́ ó ti wá dàbí ẹni wípé iṣẹ́ ti wá gbójú àwa méjèèjì débi wípé àti ẹ̀ wá ríran ríra wa mọ́, ṣùgbọ́n ní báyìí oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. O ò sì má fi nù mí nítorí pé mo mọ̀ ọ́ jẹ. Kò sẹ́ni tí ò mọ ẹgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa àti dájúdájú nǹkan kan àti kankan ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ni. Apá kan nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Ẹniọlá Badmus àti Fúnkẹ́ Akíndélé ní èé ṣe èé ti rí Fúnkẹ́ Akíndélé àgbàlagbà, Ẹniọlá Badmus náà àgbàlagbà, kí ló dé tẹ́ ẹ fi wá ń jà bí ọmọ kékeré? Ó ẹ̀yin lẹ mọ̀ o. Bẹ́ẹ̀ làwọn apá kan nínú àwọn olólùfẹ́ wọn náà tún sọ wípé kí ìfọkànsìn tó lọ́ọ̀rìn àtàlàáfíà tó péye kó padà sáàárín wọn ńlá wọn fẹ́ o. Ṣe é wá rí lọ́sẹ̀ tó kọjá ní nǹkan kan wá ṣẹlẹ̀ Tó lágbára pọ̀ tó sì ya gbogbo àwọn èèyàn lẹ́nu láàrin Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ ọ̀rẹ́. Ẹ wò ó, tẹnu kọ́ tètè bọ̀ọ̀lì sì kọ́ tí wọ́n bá ń sọ wípé ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú Yorùbá Nollywood actress tó ń gbóná fẹlifẹli tó ń yeruku, Fúnkẹ́ Akíndélé ni o. Nítorí bá méjì kọ́, fíìmù ẹ̀ tuntun tuntun Ọ̀ṣàrà tó ń jà ràìnràìn káàkiri sinimá gbogbo àgbáyé táwọn èèyàn sì ń kówó lórí ẹ̀, òun ló ti pa owó tó tọ́nà dání dáadáa fún Fúnkẹ́ Akíndélé. Owó tó tó bíi ₦1.6 billion ló ti pa fún Fúnkẹ́ Akíndélé. Ìdí rèé tí Fúnkẹ́ Akíndélé ti wá wò wípé àfi kóun fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ òun àtàwọn olólùfẹ́ òun, pàápàá àwọn táwọn jìjọ kópa nínú fíìmù Everybody Loves Jenifa yìí, ló sì wáá mú Ẹniọlá Badmus náà ló wáá mú un lọ. Èyí tó yààyàn lẹ́nu náà ni pé bíjà wọn ti tó, bíjà náà ti lágbára tó láàrin àwọn méjèèjì, ǹjẹ́ Ẹniọlá Badmus tiẹ̀ tún lè tẹ̀lé Fúnkẹ́ Akíndélé kí wọ́n tún lọ dáwọ̀ọ́ dùnnú ní ìlú Ghana? Ẹ wò ó, ṣe má tàn yín, ìjà àjàkú akátá, ìjà oníjogbo tó korò bí ìjogbo tó wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus, ó ti ró wá pin, ó ti rodò, ó ti lọ mumi, ó ti dàfí ẹ̀yìn tẹ́gun aláré ń fi sọ. Ní báyìí wọ́n ti ń ṣe bí ọmọ ìyá, wọ́n ti ń ṣe bí ọ̀rẹ́ minú, wọ́n ti jọ ń wọlé, wọ́n ti jọ ń wọ̀dé, bẹ́ẹ̀ ni wọ́n ti jọ ń jẹ tí wọ́n ti jọ ń mu. Adúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run Ọba tó tún fi ìfẹ́ tó rinlẹ̀ dáadáa sáàrin Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus. Ṣe bẹ́ẹ̀ tí ìgbàgbé? Tẹ́ ẹ bá sì gbàgbé, ẹ jẹ́ ń sáré rán yín létí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share kó délé kó dóko dáadáa, kẹ́ ẹ jẹ́ káwọn olólùfẹ́ kí wọ́n mọ̀ pé ìjà tó wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus ó ti ró wá pin o. Ẹ wo, mo wá fẹ́ fi nǹkan kan hàn yín. Nǹkan kan tún ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Ẹniọlá Badmus nígbà tí wọ́n dèlùú Ghana tán, lẹ́yìn tí wọ́n parí ìjà wọn tán. Fúnkẹ́ Akíndélé ó ní láti pe Ẹniọlá Badmus síta sáàrin agbo, ó wá bẹ̀rẹ̀ sí í ṣàdúà fún Ẹniọlá Badmus. Bẹ́ẹ̀ nínú àwọn méjèèjì ń dùn, tí wọ́n ń rẹ́rìn-ín yòdò, tí wọ́n ń jó, tí wọ́n sì ń yọ̀, bẹ́ẹ̀ ni wọ́n tún ń bára wọn ṣeré. Yègèdè yín ìjójú òwa tìyín bí ẹ̀yin àríjẹ níbi màdàrú ń gbọ́, kí ló tiẹ̀ fẹ́ gbà láàrin kọ́ àárín ọ̀rẹ́ méjì kó dàrú? Kí lọ́ọ́ gbà nínú kí ọ̀rẹ́ àtọ̀rẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dáadáa kí wọ́n sì dọ̀tá ara wọn lójijì? Kí lọ́ọ́ gbà ń bẹ̀? Àmọ́ àti dúpẹ́ lọ́wọ́ Elédùà, ojú tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tafà sókè, tẹ́ ẹ yí dóborí, gbogbo ẹ̀yin amòòkùnṣèkà tẹ́ ẹ ń ṣèkà nínú òkùnkùn, ojú tì yín. Àmọ́ o máa rántí wípé bọ́ba yóò bá rí ẹ, tọ̀run ń kọ́ ń wo kálukú wa, kálukú náà ni ó sì jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ wo, ẹ máa fi èrò ọkàn yín, ìyẹn opinion yín, ṣọwọ́ sábẹ́ comment section fídíò yìí lórí ìjà tó parí láàrin àwọn ọ̀rẹ́ méjèèjì yìí. Ṣe wá rí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ jẹ́ returning subscribers àti new subscribers, àpò ṣàṣà múra kì í gbẹ fowó, àpò yín kò ní í gbẹ fowó, ilé yín náà kò sì ní í gbẹ fọ́lá. Ẹ ṣé bẹ́ẹ̀ ti wà pẹ̀lú wa.